Gbogbo ayé ní gbádùn ẹ̀. Onídìbànújẹ́. Ọlá bisimilahi rahman.
Bàbá ẹ̀yẹ sábà sàmí pẹ̀lú dùnú.
Wasalli salata kamilatan.
Àdúrà yóò gbà. Ẹ̀ ní dàgbàyà. Àgbà yóò dalẹ̀. Oúnjẹ ọmọ ò ní jóná, ò ní jóná lẹ́nu. Nígbà tá ò ní yọ náà wọ̀nyí. Àánú Ọlọ́run ò ní kò lọ́wọ́ yín. Ẹ ti lu àárọ̀, ẹ ti lu ọ̀sán. Ìrọ̀lẹ́ lálẹ́ lè lo ìyàtúbọ̀ tẹ yóò da. Ọba tó ní kí Aláàjì wa Síkírù Àyìndé Barrister pé wọ́n ṣe láṣeyè nínú ayé, ẹ̀yin ló ṣe láṣeyè. Ọlá tànàbí wa Muhammad. Ọba tó fún yín ló gbọ́ ọmọ. Bàbá ẹ̀yin sáà máa sàmì.
Kì í ṣe wú o, Ládógó kì í ṣe wú o, kì í ṣe wú o, Ládógó kì í ṣe wú o, kì í ṣe wú tọmọdé lè wọ̀. Káyé lè pa kádàrá
Allahu Akbar.
Kádàrá ò fowó pé o.
Olùdíní àlólé bàbá bàrí ti dé. Ṣàwádé ọmọ ṣùgbọ́n ẹ̀yìn lọ́mọ ògùn ọ̀ṣọ́ ọmọ yahoo olóòtú ọmọ ọ̀run nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Àrẹ̀mú bàbá mi
Ó tó tó, ẹ padà bọ̀, ẹ padà bọ̀, ẹ padà bọ̀.
Ẹ ṣe alájà.
Ẹ lọ tó tẹ bá tó tẹ wá kó fún bàbá.
Oúnjẹ ọmọ.
Sẹ́yìn níbi tá a wà yìí, àsìkò tá a dé ẹ̀rẹ́ pẹ̀lú àfarabalẹ̀ o.
Wọ́n bá gún wa lù lógún jagun ìlàrí lẹ́ṣà Bàṣọ̀run lẹ́yìn Ọ̀ṣun bí ọba kò ní ìyá sọ́lárí. Àwọn inú aláàjì Ájì Ibrahim, people engineer, national contractor, international contractor, iná Lẹ́kí penthouse ní Ìbàdàn wáyé jìmọ̀tì bàbá wa ni àwọn òṣìbẹ̀lẹ̀ ọmọ Àjàyí, ọkọ̀ dẹ́nìkẹ́ mi, olóyè dẹ́nìkẹ́, ọkọ̀ mọ́lára olóyè mi, pọ́lítì mọ́lára olóyè mi, délé ọmọ Àjàyí, ọmọ bọ́lá àdá àkìrọ̀ ọmọ ni.
Òwútú FM. Ètò tó gbójú owó. Ní gbogbo Nàìjíríà. Ní gbogbo Nàìjíríà. Òwútú FM. Ètò tó gbójú owó. Òwútú ni ẹ máa gbọ́. Òwútú ni ẹ máa wò. Òwútú ni ẹ máa wò. Òwútú ni ẹ máa wò. Ìkòròdú ni wọ́n wà. Ìkòròdú ni wọ́n wà. Ẹ máa wò, ẹ máa wò. Àtọmọ kékeré àtàgbàlagbà. Ẹ máa wò, ẹ máa wò. Òwútú FM. Ẹ máa gbọ́. Òwútú FM. Ẹ máa wò, ẹ máa gbọ́. Ètò tó ta lẹ́nu. Ètò tó ta lẹ́nu. Òwútú Òwútú. Òwútú Òwútú.
Ṣe sí Owutu rédíò, owó ti àti pé Owutu TV FM, ẹ ṣáà máa sùn, ẹ ká jayé lọ Owutu FM.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.